Ọlọ́run jẹ́ níyà rẹ̀.
Kì í ṣàdúrà tó bá mọ́.
Fún mi ní bàbá rẹ̀.
Kì í ṣàdúrà tó bá mọ́.
Ẹni Ọlọ́run bá kọ́
Ni ó ṣọlọ́kọ rẹ̀ wá sáyé.
Ọlọ́run jẹ́ ń bímọ rẹ̀.
Ládùúrà tó kù tá lè tọrọ.
Mo dúpẹ́ irú àwọn ẹ̀dá
Tó ṣọlọ́kọ mi wá sáyé.
Mo dúpẹ́ irú àwọn èèyàn
Tó ṣọlọ́kọ mi wá sáyé.
Mo dúpẹ́ ìwà àwọn òbí.
Tó ṣọlọ́kọ mi wá sáyé.
Mo dúpẹ́ ìwà àwọn òbí.
Tó ṣọlọ́kọ mi wá sáyé.
Ibi ojú bí ṣùgbọ́n ìyá júyà lọ. Àbíyamọ yàtọ̀ sí bímọbímọ. Ìyá júyà lọ, ìyá níyà mi lọ́jọ́kọjọ́.
Ibi ojú bí ṣùgbọ́n ìyá jù yá lọ.
Ó jura wọn lọ.
Abiyamọ yàtọ̀ sí
Wọ́n yàtọ̀ síra wọn o.
Ìyá jù yá lọ, ìyá níyà
Mi lọ́jọ́kọjọ́. Ọlọ́run jẹ́ níyà rẹ̀.
Kì í ṣàdúrà tó bá mọ́.
Fún mi ní bàbá rẹ̀.
Kì í ṣàdúrà tó bá mọ́.
Ẹni Ọlọ́run bá kọ́
Ni ó ṣọlọ́kọ rẹ̀ wá sáyé.
Ọlọ́run jẹ́ ń bímọ rẹ̀.
Ládùúrà tó kù tá lè tọrọ.
Mo dúpẹ́ irú àwọn ẹ̀dá
Tó ṣọlọ́kọ mi wá sáyé.
Mo dúpẹ́ irú àwọn èèyàn
Tó ṣọlọ́kọ mi wá sáyé.
Mo dúpẹ́ ìwà àwọn òbí.
Tó ṣọlọ́kọ mi wá sáyé.
Mo dúpẹ́ ìwà àwọn òbí.
Tó ṣọlọ́kọ mi wá sáyé.
Ibi ojú bí ṣùgbọ́n ìyá júyà lọ. Àbíyamọ yàtọ̀ sí bímọbímọ. Ìyá júyà lọ, ìyá níyà mi lọ́jọ́kọjọ́.
Ibi ojú bí ṣùgbọ́n ìyá jù yá lọ.
Ó jura wọn lọ.
Abiyamọ yàtọ̀ sí
Wọ́n yàtọ̀ síra wọn o.
Ìyá jù yá lọ, ìyá níyà
Mi lọ́jọ́kọjọ́.
Ibi ojú bí bàbá ju bàbá lọ. Abiyamọ yàtọ̀ sí bímọ́bímọ. Bàbá ju bàbá o, bàbá ní dàdí mi lọ́jọ́kọjọ́.
Ibi ojú bí bàbá ju bàbá lọ. Abiyamọ yàtọ̀ sí bímọ bímọ. Bàbá ju bàbá o, bàbá ní dàdí mi lọ́jọ́kọjọ́.
Kí ló dà tó tí bàbá bá ń tọ́mọ? Kí aṣọ wọn pọ̀ ká fẹnu kan tọ́mọ wa. Ọlọ́run jẹ́ kájọ jèrè ọmọ wa.
Kí ló dà tó tí bàbá bá ń tọ́mọ?
Tí bàbá bá ń tọ́mọ, kí aṣọ wọn pọ̀ ní o.
Ọlọ́run jẹ́ kájọ jèrè ọmọ.
Tí a bá ń bọ́mọ wí tí bàbá náà dá sí i. Ká panupọ̀ ká fẹnu kan tọ́mọ wa. Kọlọ́hun jẹ́ kájọ jèrè ọmọ wa.
Tí a bá ń bọ́mọ wí tí bàbá náà dá Ká panupọ̀ ká fẹnu kan
Tí bàbá náà dá sí o. Ká fẹnu kan tọ́mọ wa ni o. Kájọ jèrè ọmọ wa.
Tàbá rohun kóhun tí ò bá dára, ká lè mọyì ohun tó dára ni. Ọmọ tó bá bá ìpele ìyá rẹ̀, kò yẹ kó lè ṣaṣọ dára mi. Ohun tí mo gbọ́njú bá lọ́wọ́ ìyá mi, òun ló jẹ́ kí n sànjà àwọn ẹgbẹ́ mi lọ. Mi ò gbọ́ rí lẹ́nu ìyá tó bí mi, kó má sọ̀rọ̀ kó bá kún gbẹ́sẹ̀ nìkan. Ká tó wá sọ wípé bàbá tó bí mi, àbí èmi tí mo tún jọmọ, tí mo bá sẹ̀wọ̀n a ò lè rìn kó rí màmí. Wọ́n bá mi wí, wọn kì í ṣépè fún mi. Àbíyamọ wọn kì í ṣépè fọmọ, torí bó pẹ́ bóyá èpè ń bọ́ ọjà o. Ìyájú yà lọ o, Ìṣọ̀lá o, ìyájú yà lọ o, ọmọ ńlá o, ìyájú yà lọ o, ìyá níyà mi lọ́jọ́kọjọ́.
Ibi ojú bí ṣùgbọ́n ìyá jù yá lọ.
Bákan náà náà ṣe bí wa.
Abiyamọ yàtọ̀ sí
Àwọn tó bí wa ló yàtọ̀ síra wọn.
Ìyá jù yá lọ, ìyá
Mo dúpẹ́ fún ìyá tó bí mi.
Bíbí rẹ̀ wọ́n ní kò ṣe.
Fowó ra. Kọ́lọ́hún jẹ́ ká tún rẹ́ ní ẹ̀tọ́ ni. Ọlọ́run ò jẹ́ kí mọ́mí mi ṣílẹ̀ yá. Mo dúpẹ́ pé wọ́n fẹ́ràn dádì mi. Gẹ́gẹ́ bí ìtàn tí mọ́mí mi pa fún mi. Pé dádì mi fẹ́ wọn ní ṣùlọ́kà ni. Wọ́n tún jọ ṣe ìyàwó olórùka. Bàbá tó bí mi kì í fọlá jiyàn. Wọn ò sọra wọn di kìnìún fún mọ́mí mi. Wọn kì í wọlé kí màmá mi káyà sókè o. Àwọn ọmọ gan wọn kì í kó wa láyà jẹ. Tí wọ́n bá wọlé inú wa máa ń dùn ni. Wọn ò jáde rí láì rí nǹkan ra bọ̀. Kò ṣẹlẹ̀ rí látọjọ́ tó ti bí mi. Mi ò sì rò pé ó tún lè ẹ̀fà ṣẹlẹ̀ o. Pé dádì mi ṣí wọ́n ló mọ́ mi mi. Débi tí wọ́n jọ máa wá wọ̀yá ìjà. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ní sùúrù ni o. Àìṣà, mo dẹ̀ mọ̀ pé dádì mi ní sùúrù ni. A ò lè jọ gbé pọ̀ kí a máa ṣẹra wa. Dádì mi kì í bóyá láyà mọ́ mi mi. Ká tún wá sọ pé kán máa ṣépele wọn. Bàbá ju bàbá o, Àbíkẹ́. Bàbá ju bàbá o, bàbá ní dádì mi lọ́jọ́kọ́jọ́.
Ibi ojú bí bàbá ju bàbá lọ.
Bàbá ju bàbá lọ.
Abiyamọ yàtọ̀ sí bímọ bímọ.
Ó yàtọ̀ sí
Bàbá ju bàbá o, bàbá ní dádì mi lọ́jọ́kọjọ́.
Ṣé mọ̀ wípé tílé kan bá ń tòrò, obìnrin ní tẹ́ bá ṣàkíyèsí ọ̀pọ̀lọpọ̀ ilé tí ó bá tún tòrò, obìnrin ní káṣó títọ́ fúnra wa. Ọkùnrin tó fẹ́ bímọ alálùbáríkà o, kó gbìyànjú kó rí póhùn láyà rẹ̀, aya rẹ̀ ló máa bímọ rẹ̀ fún ni. Gbogbo àgbẹ̀ tí ò fẹ́ ṣàṣedànù o, kò mọ̀rú ilẹ̀ tó fẹ́ fi dáko, torí kójò tó rọ̀ tó rọ̀ sílẹ̀ àmọ́ o, àmọ́ pupa àgbàrá ẹ̀ náà àpupa. Òjò tó rọ̀ tó rọ̀ sílẹ̀ àmọ́ o, àmọ́ funfun àgbàrá ẹ̀ náà funfun. Ìyẹn ni pé irú ìró níborùn o, bọ́mọ òjọ ṣòkòtò àjọ kíje pa o. Ìpìlẹ̀ ilé, ìpìlẹ̀ ilé èèyàn mi ò ṣe kókó gan o. Mo láyàrá, mo láyàrá tájọ́ ń fẹnu kan tọmọ wa. Sábàbí nìyẹn tílé wa fi ń tòrò. Oògùn kọ́ o, agbára kọ́. Sábàbí nìyẹn tílé wa fi ń tòrò. Ọlọ́run jẹ́ kájọ jèrè ọmọ wa.
Kí ló dà tó tí bàbá bá ń tọmọ?
Àtọ́tún àtòsí lájọ níṣẹ́, káfọwọ́ wẹ́wọ́ bọ̀ lọ́wọ́ fi ń mọ́.
Ọlọ́run jẹ́ kájọ jèrè ọmọ wa.
Aláṣọ funfun kò yá jìnnà sélépo. Aláṣọ funfun kò yá jìnnà sélépo. Gbogbo obìnrin tó bẹ lọ́hùn fọmọ rẹ̀, kó gbìyànjú kó bẹ lọ́hùn fọkọ rẹ̀. Torí gbogbo ohun tó dọ́kọ̀ ní wúrà o. Ìgbà tí mo rí bí tó dágbẹ́rù mi kà o, ó ní ó jẹ́ kẹ́rù mi ó dànù. Mo jáde wá látinú ilé ire, mo tún bá wọn lọ́kọ tó wà responsible. Bọ́mọ mi bá jọ mi tó bá tún jọba lé mi, ó di dandan kó jọmọ àmúyangàn. Ẹnìkan jẹ́wúrẹ́, ẹnìkan jágùntàn, sábàbí nìyẹn tílé wa fi ń tòrò. Àríkọ́ṣe tó dá lájọ jẹ́ fáwọn ọmọ wa. Ọlọ́run jẹ́, Ọlọ́run jẹ́ kájọ jèrè ọmọ wa.
Tí a bá ń bọ́mọ wí tí bàbá náà dá sí. Ká pẹnu pọ̀ ká fẹnu kan tọ́mọ wa.
Bó ṣe rí nìyẹn o.
Kájọ jèrè
ọmọ wa.
Lójoojúmọ́ tá bá jí lówùrọ̀, tí màmá mi bá fẹ́ kí bàbá mi, níṣẹ́ ló máa kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì. Ìyá mi kì í ṣàfojúdi sí bàbá mi, bó fẹ́ gbóúnjẹ fún wọn pẹ̀lú ìkúnlẹ̀ ni. Bí bàbá mi bá ní á, ìyá mi á sọ pé o, bó fẹ́ bọ́kàn sọ̀rọ̀ pẹ̀lú ìtẹríba ni. Ìyá mi ò bá wọn ṣàgbẹ́ kí lọ́kọ́ ó ṣe. Àyìnkẹ́, màmí ò bá wọn ṣàgbẹ́ kí lọ́kọ́ ó ṣe. Àwọn tọkọ làṣẹ ni mọ́mí mi ń bá ṣe. Ìyá mi á dúpẹ́ bí bàbá mi bá rí fún. Bí ò bá dẹ̀ sí, wọn ò ní sọ fẹ́ nìkan. Wọn kì í rojọ́, dádì mi fẹ́ níkẹ́ni. Bí gbogbo obìnrin padà bí ìyá mi ni, àwọn ọkùnrin wọn ò ní níṣòro. Tí n bá dàgbà tèmi gan bá fẹ́ láya, Ọlọ́run jẹ́ n pàdé aya bí ìyá Àwọn ọkùnrin oníṣòro láéláé o.
Ọ̀pọ̀lọpọ̀ òbí ní kì í ṣe good example. Wọn kì í ṣe àpẹẹrẹ rere fọ́mọ wọn. Bàbá mi kì í mutí débi tó máa rán mi. Wọn kì í ṣe bàbá tó rán mọ́ ní sìgá. Wọn kì í jókòó sílé onípàgà. Wọn ò dójú tì mí láàrin ẹgbẹ́ mi. Tó bá jẹ́ pọ̀mù tí yóò ṣubú ṣeré ni. Àwọn ará àdúgbò máa wá fi bú mi. Wọn kì í fàjọ̀gbọ̀n jẹ́jẹ́ wọn lọ máa ń lọ. Bàbá mi kì í ṣàdára níta mọ́dá nílé. Wọn kì í ṣàdéhùn kí wọ́n ó máa múṣẹ. Wọn kì í fi ìyẹ̀tọ́ mọ́ mímí dùn wọn. Àtẹ̀tọ́ àwa tá a tún jọmọ wọn. Tí gbogbo ọkùnrin bá dàbí dàdí mi, Akíntúndé. Tí gbogbo ọkùnrin bá dàbí dàdí mi, àwọn obìnrin wọn ò ní níṣòro. Tí bá dàgbà tèmi gan bá fẹ́ lọ́kọ, jẹ́ kí n pàdé ọkọ bí dàdí mi, bàbá ju bàbá lọ. Àbíkẹ́ bàbá ju bàbá lọ, bàbá ní dàdí mi lọ́jọ́kọjọ́.
Ibi ojú bí bàbá ju bàbá lọ.
Bàbá ju bàbá lọ.
Abiyamọ yàtọ̀ sí bímọ bímọ.
Ó yàtọ̀ sí bímọ bímọ.
Bàbá ju bàbá o, bàbá ní dàdí mi lọ́jọ́kọjọ́.
Kullu ismi yata'assaru bil musammayati. Òdodo ọ̀rọ̀ ni tí Ànábì mi sọ nínú ìwọ̀ tó yẹ kí a pé fọmọ wa, tó sì jẹ́ wípé ó ṣe kókó láyé gan. Ká mọ̀rún orúkọ tí a fẹ́ fọmọ wa. Ohun tó dájú ní porúkọ ń rọ̀ mọ́, ká sì tún máa rìnrìn tó lè dojú tọmọ. Gbogbo ẹ̀tọ́ tọ́lọ́hun ní ká fọmọ wa ní ká mójútó, ká má fi wọ́n ráre. Ọlọ́run jẹ́, Ọlọ́run jẹ́ kájọ jèrè ọmọ wa.
Kí ló dà tó tí bàbá bá ń tọ́mọ?
Tí bàbá bá ń tọ́mọ,
Kíyà sowọ́pọ̀ ká fẹ́nu kan tọ́mọ wa.
ká fẹ́nu kan tọ́mọ.
Ọlọ́run jẹ́ kájọ jèrè ọmọ wa.
Ẹja ṣe ká tó bá ṣì wà ní tútù. Ẹja ṣe ká tó bá ṣì wà ní tútù. Tó bá ti gbẹ kò má ní ṣe ká kò mọ̀. Ká mójú táwọn èso tó lọ ń fún wa. Ká tọ́jú wọn, ká má kẹ́ wọn lákẹ́jù. Give your child what they need and not what they want. Ohun tó tọ́ sí wọn ni ká fún wọn lásìkò. Gbogbo ohun tí wọ́n fẹ́ kọ́ la máa fún wọn. Ọlọ́run máa fọmọ wa ṣe pàṣọ fún wa. Àkẹ́jù ọmọ máa yọ ọmọ kọ́mọ ni. Ọlọ́run ló mọmọ tí yóò sanjọ́ fún ni. Àwọn ọmọ wa ká má fi kán kẹ́kọ̀ọ́. Ọlọ́run jẹ́ kájọ jèrè ọmọ wa.
Tí a bá ń bọ́mọ wí tí bàbá
Náà dá sí tó dá sí.
Ká pẹnu pọ̀ ká fẹ́nu
kan tá ọmọ wa
Bẹ̀rẹ̀ ò fọmọ ní kékeré, àwọn òbí ẹ̀ ṣàní. Torí kékeré láti ń pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán apá àwọn lè máa kà. Tó bá ń sọ pé kí a mójútó ọmọ wa, torí ẹnìkan nítorí ọjọ́ ọ̀la ni. Láti kékeré kékeré ní màlẹ́ tí ń kọ́ mọ́ lẹ́sìn o. Kàmọ́rú ìwà káfẹ́ wù lójú àwọn ọmọ. Tọmọ bá dé ta tó bá hùwà tí ò dáa, ayé á béèrè irú òbí tóbi. Ọlọ́run má ṣe wá lóbi tán fi bọ́mọ, má ṣọmọ wa lọ́mọ amúnibùní. Ọlọ́run jẹ́, Ọlọ́run jẹ́ kájọ jèrè ọmọ wa.
Kí ló dà tó tí bàbá bá ń tọ́mọ?
Tí bàbá bá ń tọ́mọ,
Ìyá sowọ́pọ̀ ká fẹ́nu kan tọ́mọ wa.
kíyà náà fẹ́nu kún.
Ọlọ́run jẹ́ kájọ jèrè ọmọ wa.
Wàkúrọ́bì ìrìyàmú mọ́ kàmọ́rọ́ báyà ní sọ́gírán. Àdúrà yìí lọ́lọ́run nìkan mọ́ ó ṣe. Pé kọ́lọ́run bá mi kẹ́ òbí mi gẹ́gẹ́ bí wọ́n ṣe kẹ́ mi ní kékeré mi. Ṣé gbogbo òbí lọ̀rọ̀ yìí jẹ́ àdúrà fún? Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, ẹ jẹ́ ká ronú sọ̀rọ̀ yẹn. Òbí tó gbọ́mọ sílẹ̀ tí ó mójútó ní kékeré títí tọ́mọ fi dàgbà. Gbólóhùn yẹn ṣó lè jẹ́ àdúrà fún? Àbíyamọ gidi lọ̀rọ̀ yẹn jẹ́ àdúrà fún. Àṣẹ Ọlọ́run ni ẹ jẹ́ ká mójú tọ́mọ wa. Àwọn ọmọ wa wọn ò ní ṣépè fún wa. Ọlọ́run jẹ́ kájọ jèrè ọmọ wa.
Tíyá bá ń bọ́mọ wí tí bàbá náà dá sí.
Àmì náà ké o.
Ká fẹnu kan tọ́mọ wa. Ọlọ́run jẹ́ kájọ jèrè ọmọ wa.
Ìyá mi ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Ó màmá ṣe púpọ̀.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
I am very grateful.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Ìyá alálùbáríkà o.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Tí ó kìrán mi sálẹ̀.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Ó kọ́ mi mo tún gbẹ̀kọ́.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Ẹ kú títọ́ rire.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Wàhálà yín lórí mi o.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Ọlọ́run ò ní jẹ́ ó gbé.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Wàhálà yìí ò ní já sásán.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Màmí ẹ lọ mọ́kàn balẹ̀ o.
Ẹ ṣeun ẹ kú ara
Ẹ ti dáná òwúrọ̀ fún mi.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Ẹ̀yin pẹ̀lú dádì mi.
Ẹ ṣeun ẹ kú ara
Èmi gan ń bọ̀ wá dáta lẹ́.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Ẹ ṣe yẹ kú ọ̀rọ̀.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Dádì mi ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Ọlọ́run á san yín lẹ́san.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Ẹ ò ní fojú sunkún wa.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Dádì mi ẹ má fòyà.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Àìṣà tí mo bá dàgbà o.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Máa tọ́jú yín ju báyìí lọ o.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Àtẹ̀yìn àti mọ́mì mi o.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Má dirun dìgbà o.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Má kọ́lé fún yín.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Má rán yín lọ Sàràfà.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Má mú yín lọ lú òyìnbó.
Ẹ ṣeun ẹ kú ara ọmọ.
Ẹ jẹ́ ká ṣọ́wọ́ tá máa wù lójú ọmọdé, ìwà tá bá wù náà máa wò kọ́ṣe lára wa, ká mọ rọ̀rọ̀ tá máa sọ lójú ọmọ wa.
Ẹ jẹ́ ká ṣọ́wà tá ó máa wù lójú ọmọdé. Ìwà tá bá wù náà ó máa wò. Kọ́ṣe lára wa, ká mọ̀ rọ̀rọ̀ tá ó máa sọ lójú ọmọ wa.
Ẹ jẹ́ ká ṣọ́wọ́ tá máa wù lójú ọmọdé. Ẹ jẹ́ ká ṣọ́wọ́ tá máa wù lójú ọmọdé, ìwà tá bá wù náà máa wò kọ́ṣe lára wa, ká mọ rọ̀rọ̀ tá máa sọ òdòdó, ká mọ rọ̀rọ̀ tá máa sọ létí ọmọ wa.
Ẹ jẹ́ ká ṣọ́wà tá ó máa wù lójú ọmọdé. Ìwà tá bá wù náà ó máa wò. Kọ́ṣe lára wa, ká mọ̀ rọ̀rọ̀ tá ó máa sọ lójú ọmọ wa.
Ẹ jẹ́ gbóríyìn fáwọn òbí tó dúró déédéé tí wọ́n jáwọn kọ́ ṣe rere láwùjọ wa. Ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ fọmọdé láyé, ọ̀dọ̀ bí ẹ méjèèjì ló yẹ kó ti Tí wọ́n kọ́.
Ẹ jẹ́ ká ṣọ́ àtà ó máa wù lójú ọmọdé. Ìwà tábà ò náà ó máa wò. Kọ́ṣe lára wa ká máa rú ọ̀rọ̀ tá ó máa sọ lójú ọmọ wa.
Bólúwa bá fọwọ́ kẹwàá ká má fi bọ́mọ jẹ́. Bọ́lọ́hún bá fọwọ́ kẹwàá ká má fi bọ́mọ jẹ́. Bóni ṣe rí là ń ro àwòrán tọ́lá mọ́. Owó tí òjò ọmọ yín yóò ní bẹ̀rù ẹnì kankan mọ́. Tẹ́ bá gbọ́ pọ́lù kọ́ sọ̀rọ̀ sọmọ yín lásán. Débi pọ́lù kọ́ àti ẹ̀wá já wọn lọ́rẹ́. Ẹnì kọ́ ní ṣó ní ibẹ̀ wọ́n á mọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́. Lójú ọmọ yín lẹ́ ń fọwọ́ gọ́lù kọ́ ní mú. Ìpàǹpara ẹ̀ṣẹ̀ mọ́ olóhùn pàjá. Tó bá délẹ̀ tán yóò padà wájà ẹ lójú. Tí náà ló máa dà ká túnra wá ṣe.
Ẹ jẹ́ ká ṣọ́ àtà ó máa wù lójú ọmọdé. Ìwà tábà ò náà ó máa wò. Kọ́ṣe lára wa ká máa rú ọ̀rọ̀ tá ó máa sọ lójú ọmọ wa.
Ọlọ́run jọ̀wọ́ jọmọ wa ò yàn láyé, tí wọ́n bá yàn tán má sọ wọ́n dọ̀tá wa. Tí wọ́n bá yàn tán má ṣe wá lọ́tá wọn.
Ọlọ́run jọ̀wọ́ jábẹ́ àmọ́ òjèrè ọmọ tó bá tásìkò tó yẹ ká jèrè wọn. Ọlọ́run jọ̀wọ́ má kánjú gbẹ̀mí wa.
Ọlọ́run jọ̀wọ́ ó jẹ́ mi ní ogun láyé, àlàáfíà mi kó má rèlè dèmí Ọlọ́run. Ohun tí ó tó yóò sì ṣẹ́kù tó bá yá o. Ohun tí ó tó yóò sì ṣẹ́kù tó bá yá.
Àlùbáríkà kì í ṣe yẹ̀yẹ́ béèyàn ò ní kò rí ilé ayé wa. Ọlọ́run fọmọ mi lálùbáríkà kó má dààmú jìnnà kó tó ráyé gbé.
Àlùbáríkà kì í ṣe yẹ̀yẹ́ bẹ́yàn ò ní kórílẹ̀ ayé wa. Ọlọ́run fọ́mọ mi lálùbáríkà kó má dààmú jìnnà kó tó ráyé gbé.
Àlùbáríkà kì í ṣe yẹ̀yẹ́, kì í ṣe yẹ̀yẹ́. Àlùbáríkà kì í ṣe yẹ̀yẹ́ béèyàn ò ní kò rí ilé ayé wa. Ọlọ́run fọ́mọ mi lálùbáríkà kó má dààmú jìnnà kó tó ráyé gbé.
Àlùbáríkà kì í ṣe yẹ̀yẹ́ kórílẹ̀ ayé wa.
Kì í ṣe yẹ̀yẹ́ o. Béèyàn lálùbáríkà kò ráyé wa.
Ọlọ́run fọ́mọ mi kó má dààmú jìnnà kó tó ráyé gbé.
Òbí rere bó ṣe ń dára fún mi, má jẹ́ kó bàjẹ́ fọmọ tí mo bí. Má ṣọmọ mi làkòtì lè ta àwọn láìkúnlẹ̀ abiyamọ.
Àlùbáríkà kì í ṣe yẹ̀yẹ́ bẹ́yàn ò ní kórílẹ̀ ayé wa. Ọlọ́run fọ́mọ mi lálùbáríkà kó má dààmú jìnnà kó tó ráyé gbé.
Ọlọ́run dákun ṣàánú mi, máa ṣọmọ mi lásìní wáyé. Gbogbo ibi tí wọ́n bá lè wà ó yàrá bí bá ń tò wọ́n síwájú. Ìgbín kì í rìn kó padà sẹ́yìn bá ń ṣọmọ mi láṣíwájú.
Àlùbáríkà kì í ṣe yẹ̀yẹ́ kórílẹ̀ ayé wa.
Kì í ṣe yẹ̀yẹ́ o. Kì í ṣe yẹ̀yẹ́ o.
Ọlọ́run fọ́mọ mi lálùbáríkà kó má dààmú jìnnà kó tó ráyé gbé.
Ṣàwọn ọmọ wa lólú ọmọ aláùsá tí àdániwáyé. Ibikíbi tí wọ́n bá lè wà máa ṣe wọ́n lẹ́ni tó ń jẹ máyé. Má ṣọmọ mi là kó bàtà wọn láìkúnlẹ̀ abiyamọ.
Àlùbáríkà kì í ṣe yẹ̀yẹ́ bẹ́yàn ò ní kórílẹ̀ ayé wa. Ọlọ́run fọ́mọ mi lálùbáríkà kó má dààmú jìnnà kó tó ráyé gbé.
Kí ló tọ́jú òbí ẹ̀ kó? Ọlọ́run kí ló tọ́jú òbí ẹ̀ kó? Àgbà nínú àdánwò ni. Má pa mí lẹ́kún lórí ọmọ sàtíà, má fọmọ dààmú mi. Ṣé wọ́n lábìyẹ, ṣé wọ́n lábìyẹ? Ọlọ́run ṣé wọ́n lábìyẹ, ṣé wọ́n lábìyẹ? Ọlá ìkúnlẹ̀ abiyamọ.
Àlùbáríkà kì í ṣe yẹ̀yẹ́
Kì í ṣe yẹ̀yẹ́ o, ká tọrọ àlùbáríkà ni.
Lálùbáríkà kó má dààmú jìnnà kó tó ráyé gbé.
Abiyamọ ẹ má jẹ́ ká sùn lọ, ẹ má jẹ́ ká sùn lọ. Abiyamọ ẹ má jẹ́ ká sùn lọ. Ká ṣàdúrà fáwọn ọmọ wa. Ẹni afẹ́ ya ẹ̀ o, òun lọ́mọ ẹ wù ní gbé. Àwọn tó ń bínú wa, wọn ò fojú rẹ̀ wá wọn ọmọ wa. Káwa náà máa fàdúrà sílẹ̀ o. Káwa náà máa fàdúrà sílẹ̀. Àpọ̀ta òní káwa kọ́mọ wa.
Àlùbáríkà kì í ṣe yẹ̀yẹ́ bẹ́yàn ò ní kórílẹ̀ ayé wa. Ọlọ́run fọ́mọ mi lálùbáríkà kó má dààmú jìnnà kó tó ráyé gbé.
Kò ṣòro láti jẹ́ fọ́lùwà mi, fọ́lùwà.
Mi kò ṣòro láti ṣe fọ́lùwà mi, kóbi ó jẹ́ èèyàn kọ́mọ níláárí. Ẹni Ọlọ́run bá ṣe é rú ẹ̀ fún àánú lórí gbà kó máa dúpẹ́. Yàrá dákun mò ń bẹ̀bẹ̀ o. Yàrá dákun mò ń bẹ̀bẹ̀, má jẹ́ kó rè tèmi di tọmọ lọ́wọ́.
Àlùbáríkà kì í ṣe yẹ̀yẹ́ bẹ́ẹ̀ ò ní kórílẹ̀ ayé wa.
Kì í ṣe yẹ̀yẹ́ o, fọmọ mi lálùbáríkà ni.
Ọlọ́run fọmọ mi lálùbáríkà kó má dààmú jìnnà kó tó ráyé gbé.
Gbogbo ayé tẹ́ṣin ò jẹ́ èrò díẹ̀ kó jẹ́ kó pẹ́. Gbogbo ibi táwa òde kọ́mọ wájú bẹ́ẹ̀ lọ nílé ayé. Bí ṣọba lákàn mọ́ ẹ̀ ọ́lá àmì náà. Bí ṣọba lákàn mọ́ ẹ̀ ọ́lá wọn láìkúnlẹ̀ abiyamọ.
Àlùbáríkà kì í ṣe yẹ̀yẹ́ bẹ́ẹ̀ ò ní kórílẹ̀ ayé wa. Ọlọ́run fọmọ mi lálùbáríkà kó má dààmú jìnnà kó tó ráyé gbé.
Gíga gíga là ń bóṣùpá, là ń bóṣùpá, gíga gíga là ń bóṣùpá. Ibi gíga láyé àwọn ọmọ mi, ògórùn ò ṣe dánwọ́ bò ó, káyé má dánwọ́ bògo àwọn ọmọ mi. Lókè lókè là ó máa rè o, Ọlọ́run lókè lókè ni kó máa rè, ọlá wa àti tàwọn ọmọ wa.
Àlùbáríkà kì í ṣe yẹ̀yẹ́ bẹ́ẹ̀ ò ní kórílẹ̀ ayé wa.
Kì máa ṣe yẹ̀yẹ́ o.
Ọlọ́run fọmọ mi lálùbáríkà kó má dààmú jìnnà kó tó ráyé gbé.
Má fọmọ mi pa mí lẹ́kún.
Máa fọmọ mi pa mí lẹ́kún.
Ọlọ́run má fọmọ mi pa mí lẹ́kún.
Máa fọmọ mi pa mí lẹ́kún.
Ìyá mi rí mi inú ẹ̀ ń dùn.
Máa fọmọ mi pa mí lẹ́kún.
Bàbá mi rí mi inú ẹ̀ ń dùn.
Máa fọmọ mi pa mí lẹ́kún.
Jẹ́ rọ́mọ mi kí inú mi ó dùn.
Máa fọmọ mi pa mí lẹ́kún.
Wọ́n lọ bíbí àná bí mu wọn mọ́.
Máa fọmọ mi pa mí lẹ́kún.
Ọlọ́run dákun fọmọ mi dùn mí nù.
Dákun fọmọ mi dùn mí nù.
Dákun fọmọ mi dùn mí nínú.
Dákun fọmọ mi dùn mí nù.
Ìyá mi ń rí mi inú ẹ̀ ń dùn.
Dákun fọmọ mi dùn mí nù.
Bẹ́ẹ̀ ni bàbá mi ń rí mi inú ẹ̀ ń dùn.
Dákun fọmọ mi dùn mí nù.
Yorùbá náà lọ́hùn tààlà. Wàhálà mi pọ̀jù nítorí ọmọ. Lílọ bíbọ̀ mi nítorí ọmọ ni. Gbogbo ọmọ tó fún mi ọlọ́lá. Má ṣe wọ́n ní irinṣẹ́ ìbànújẹ́. Má ṣe wọ́n lọ́fìn ní ìṣẹ̀sìn ọmọ. Má ṣe wọ́n lọ́mọ àrùn lẹ̀ lóko. Má ṣe wọ́n lọ́mọ darandaran. Má ṣe wọ́n lẹ́ni àrísá. Má fọmọ mi pa mí lẹ́kún.
Máa fọmọ mi pa mí lẹ́kún.
Ọlọ́run má fọmọ mi pa mí lẹ́kún.
Máa fọmọ mi pa mí lẹ́kún.
Àrídùnnú ni mí fáwọn òbí mi, má jẹ́ ń ráwọn ọmọ mi banújẹ́, jẹ́ ń rówó tọ́ wọn débi tí mo fẹ́, fi mí lọ́kàn balẹ̀ lórí wọn, làwọn lọ́wọ́ gbogbo aṣẹ́ ní lórí, káyé má lò gba wọn mọ́ tiwọn, má fi wọ́n dààmú mi Ọlọ́run, kó sì má fi mi dààmú wọn. Dákun fọmọ mi dùn mí nù.
Dákun fọmọ mi dùn mí nù.
Ọlọ́run dákun fọmọ mi dùn mí nù.
Dákun fọmọ mi dùn mí nù.
Torí pé ìyá mi ń rí mi inú ẹ̀ ń dùn.
Dákun fọmọ mi dùn mí nù.
Bẹ́ẹ̀ ni bàbá mi ń rí mi inú ẹ̀ ń dùn.
Dákun fọmọ mi dùn mí nù.
Àdágbé àdáfà èmi nìkan ni. Torí kọ́mọ mi má bà wá kísà. Mi ò lè raṣọ tó wù mí sára. Torí kọ́mọ mi má dọmọ lọ́mọ. Ọjọ́ kẹrẹpẹ bísùn ló pọ̀. Gbogbo ẹni tó fẹ́ mú mi lọ́wọ́ dání. Lásìkò tó yẹ kí n jèrè ọmọ. Ọlọ́run bá ń ṣẹ̀rí ẹ̀mí wọn. Má fọmọ mi pa mí lẹ́kún.
Máa fọmọ mi pa mí lẹ́kún.
Ọlọ́run má fọmọ mi pa mí lẹ́kún.
Máa fọmọ mi pa mí lẹ́kún.
Gbogbo ọmọ tó fún mi ọlọ́lá, ṣe wọ́n lọ́mọ àrídùnnú fún mi, bá mi ṣe wọ́n lógo àgbáyé, ṣe wọ́n lẹ́ni àbíyí láwùjọ. Alùbáríkà náà bí mo fi tọrọ. Ṣéwù Ádámọ̀ èèyàn kan ló bí wọn, Ṣéwù Kàmọ́lì èèyàn ló bí wọn, èèyàn kan ló bí bàbá Lágbàjì, Dáńtàtà ṣe bẹ́ èèyàn kan ló bí, Dáńgótè èèyàn kan ló bí, ṣe bẹ́ èèyàn kan ló bí Fọláwíyọ. Kátìlá máa ṣòro aláwùsàtì fáwọn ọmọ mi àtèmi gangan. Dákun fọmọ mi dùn mí nù.
Dákun fọmọ mi dùn mí nù.
Ọlọ́run dákun fọmọ mi dùn mí nù.
Dákun fọmọ mi dùn mí nù.
Ìyá mi ń rí mi inú ẹ̀ ń dùn.
Dákun fọmọ mi dùn mí nù.
Bẹ́ẹ̀ ni bàbá mi ń rí mi inú ẹ̀ ń dùn.
Dákun fọmọ mi dùn mí nù.
Wọ́n lápẹ́ ránṣẹ́ tí ń jẹ́ mọ́ ọmọ.
Dákun fọmọ mi dùn mí nù.
Má má jẹ́ rọ́mọ mi bú sẹ́kún. Ṣé wọ́n ló máa mú yangàn fún mi? Má ṣe wọ́n lọ́kọ́ tí ilé ta ọmọ. Má fún mi lọ́mọ gbàjẹ́ sí mi. Má jẹ́ báwọn bímọ tí ò dá pé. Káyé má ṣe bú mi lára ọmọ. Ọlákùrá ni mo fi bẹ̀ ọ́ lọ́hùn. Má fọmọ mi pa mí lẹ́kún.
Máa fọmọ mi pa mí lẹ́kún.
Má fọmọ mi pa mí lẹ́kún.
Máa fọmọ Mi pa mí lẹ́kún.
Àríkọ́ṣe ni ó ṣe wọ́n láyé, káyé má lẹ fọ́tò tí ò dá mọ́ wọn. Gbogbo ọlá tó ṣe fún mi láyé, díẹ̀ ni kó jẹ́ nínú tàwọn ọmọ. Ògo táwọn ọmọ mi gbé wáyé, jẹ́ kán rí lò lásìkò Ọlọ́run. Kí wọ́n wúlò fún ìyá àti bàbá wọn, kán wúlò fáyé, kán wúlò fẹ́sìn, kí wọ́n sì wúlò fúnra wọn. Fọmọ mi dùn mí nù.
Dákun fọ́mọ mi dùn mí
Torí pé ìyá mi ń rí mi, inú ẹ̀ ń dùn.
Dákun fọ́mọ mi dùn mí
Ọlọ́run, bàbá mi ń rí mi, inú ẹ̀ ń dùn o.
Dákun fọ́mọ mi dùn mí nù.
Dákun fọmọ mi dùn mí nù o.
Dákun fọ́mọ mi dùn mí nù.
Ìyá rere nìyá mi, Ọlọ́run mọ́kànjú payá mi, nítorí pò jíṣẹ́ jìyà, torí kémi lè jẹ́ nìyàn, bójọ́ mọ́ bá ti wá délẹ̀ kó má máa jó wọ́n lẹ́nu.
Ìyá rere nìyá mi, Ọlọ́run má kánjú payá mi, nítorí kò jíṣẹ́ jìyà, torí kémi lè jẹ́ nìyàn, bójọ́ mọ́ bá ti wá délẹ̀ kó má máa jó wọn lẹ́nu.
Bàbá rere ni bàbá mi, mọ́kànjú pa bàbá mi, nítorí kò jíṣẹ́ jìyà, torí kémi lè jẹ́ nìyàn, bòjọ́mọ́ bá ti wá délẹ̀ kó má máa jó wọn lẹ́nu.
Bàbá rere bàbá mi, má kánjú pa bàbá mi, nítorí kò jíṣẹ́ jìyà, torí kémi lè jẹ́ nìyàn, bójọ́ mọ́ bá ti wá délẹ̀ kó má máa jó wọn lẹ́nu.
Ìyá rere nìyá mi, Àbíkẹ́ o. Ìyá rere nìyá mi, Ọlọ́run mọ́kànjú payá mi, nítorí kò jíṣẹ́ jìyà, torí kémi lè jẹ́ nìyàn, bójọ́ mọ́ bá ti wá délẹ̀ kó má máa jó wọ́n lẹ́nu.
Ìyá rere nìyá mi, Ọlọ́run má kánjú payá mi, nítorí kò jíṣẹ́ jìyà, torí kémi lè jẹ́ nìyàn, bójọ́ mọ́ bá ti wá délẹ̀ kó má máa jó wọn lẹ́nu.
Bàbá rere ni bàbá mi o, Alábí Alábí Adé. Bàbá rere ni bàbá mi, má kánjú gbà fàdà mi, nítorí kò jíṣẹ́ alójíṣẹ́ o, nítorí kò jíṣẹ́ jìyà, torí kémi lè jẹ́ nìyàn, bòjọ́mọ́ bá ti wá tó bá délẹ̀ o, bòjọ́mọ́ bá ti wá délẹ̀ kó má máa jó wọn lẹ́nu.
Bàbá rere bàbá mi, má kánjú pa bàbá mi, jíṣẹ́ jìyà, torí kémi lè jẹ́ nìyàn, bójọ́ mọ́ bá ti wá délẹ̀ kó má máa jó wọn lẹ́nu.
Bàbá dáadáa ni bàbá tó kí ẹ fọ́mọ ò ṣe. Nítorí mi o.
Orí mi ẹlẹ́dàá mi, orí mi ẹlẹ́dàá mi, mo mọ̀ pé ó ń gbọ́ mi, kọjú àánú ẹ̀ sí mi, ìrò mi tó lù fún mi, ó ń bẹ lálẹ́ omi, níwọ̀nba ọjọ́ orí mi, mo ti gbà kádàrá mi, bá mi kẹ́ bàbá mi, torí pọ́n tíráì fún mi, má gbẹ̀mí ìyá mi, Princess Ọlá ìtọ́ mi, Àjọkẹ́ ìyá rere, torún ló kù fún mi, ìyá tó jìṣẹ́ jìyà, kẹ́mi ẹ̀ ogun fún mi.
Ìyá rere nìyá mi, Ọlọ́run má kánjú payá mi, nítorí kò jíṣẹ́ jìyà, torí kémi lè jẹ́ nìyàn, bójọ́ mọ́ bá ti wá délẹ̀ kó má máa jó wọn lẹ́nu.
Àmín. Abubakar Sidiki, ọmọ ńlá, bundle of talent, òbúrò ti dóde, ìbákankan lè yí o, àgbo lónìí kíkan mo ṣe bẹ́ẹ̀ sì ló lè rè o. Mo tún ti dé aláwùrà, mo gbójú sókè sí ẹ, mo tẹ́wọ́ mi méjèèjì ṣẹlẹ̀ tí gbàròyé o. Ọba tó ń jẹ́ sẹ̀míhù, má ṣe kánjú pa bàbá mi, Abdul Fatai Alábíyọlá, ìyá òun pẹ̀lú ìyá mi Àyìnkẹ́ Sùlíyàtù, nítorí pọ́n jíṣẹ́ àná jíṣẹ́ o, nítorí pọ́n jíṣẹ́ jìyà, torí kémi lè jẹ́ nìyàn, bòjọ́mọ́ bá ti wá délẹ̀ kó má máa jó wọn lẹ́nu.
Bàbá rere bàbá mi, má kánjú pa bàbá mi, nítorí kò jíṣẹ́ jìyà, torí kémi lè jẹ́ nìyàn, bójọ́ mọ́ bá ti wá délẹ̀ kó má máa jó wọn lẹ́nu.
Jìyà o. Torí kémi lè jẹ́ o, ẹ
Ìwọ ọmọ tó rẹ̀ nìtọ́ ẹ, ó yẹ kó wá lórí ẹ, kó ṣàánú òbí ẹ, kó tọ̀nà lórí ẹ, kó má wọgbó lórí ẹ, kó yá fojú sẹ́kọ̀ ẹ, kó lè sanjọ́ fòbí ẹ, káwọn òbí tòbí ẹ, kó lè ṣàdúrà fún ẹ, torí dùnú òbí ẹ ò lànà Ọlọ́run fún ẹ.
Ìyá rere nìyá mi, Ọlọ́run má kánjú payá mi, nítorí kò jíṣẹ́ jìyà, torí kémi lè jẹ́ nìyàn, bójọ́ mọ́ bá ti wá délẹ̀ kó má máa jó wọn lẹ́nu.
Ah, iṣẹ́ fàdà mi pọ̀ o nínú oyún màmá mi, jíjẹ mímu lásìkò kébi má pa màmá mi, ó fojú rẹ̀ gbìn tó pọ̀ o, ọlá ìyá òríro màmá mi àtútọ́ sílẹ̀ nínú ilé tàn Johnson, kò ní bá màmá mi jà, bàbá mi lámú mọ́ra, kò kí n jẹ́ ó ṣe wàhálà jù kó má poyún mi lára, títí fún yóṣù tí mo lò ìyẹn nínú ìyá mi, àbítọ́jọ́ ìkúnlẹ̀ ìyẹn wá ní mo fẹ́ sọ ni.
Àbí tọ́jọ́ ìkúnlẹ̀ mi. Ìyẹn wá ní mo fẹ́ sọ tí bá mi ń sáré sókè sódò pẹ̀lú àdúrà kíkan wípé kìyá mi bí rọrùn kágbóhùn yá pẹ̀lú ọmọ. Mo dúpẹ́ Allah, mo dúpẹ́ o, mo dúpẹ́ fúnrú bàbá tó jẹ́ kó bí mi lọ́mọ.
Bàbá rere bàbá mi, má kọjú pa bàbá mi.
Ó ṣé.
Nítorí bó jíṣẹ́ jìyà.
Thank you, bá mi o, mo mọ̀ lóore.
Bá ti wá délẹ̀ kó má máa jó wọn lẹ́nu.
Àwọn kan ò róbì tọ́ wọn látọjọ́ tó ti bí wọn, wọn ò gbọ́njú mú bí wọn. Àwọn kan sì wà ní tiwọn, òbí wọn ò ráyè tiwọn fún àwọn lọ́ọ̀yà síra wọn. Wọ́n ń tẹpá mọ́ṣẹ́ wọn, wọ́n sì tún mọ́ òun ara wọn. Ọlọ́run padà wá ṣàánú wọn.
Ìyá rere nìyá mi, Ọlọ́run má kánjú payá mi. Nítorí bó jíṣẹ́ jìyà torí kémi lè jẹ́ nìyàn. Bójọ́ mọ́ bá ti wá délẹ̀ kó má máa jó wọn lẹ́nu.
Wọ́n bí mi tán ìnáwó bẹ̀rẹ̀ níbi títọ̀ ríre. Jíjẹ mímu fún ìyá mi kèmí ó lè rọyàn gidi mú láyà yá mi. Pampers pẹ̀lú owó oògùn bàbá mi ló sanwó ẹ. Aṣọ gidi pẹ̀lú bàtà ni dádì mi rà fún mi. Ó fún mi lẹ́dùkéṣọ̀n ẹ̀ẹ̀kọ́ tó yẹ kóróró nítorí ọ̀la mi. Wípé bẹ́gbẹ́ mi bá ń sọ̀rọ̀ kí n lè lẹ́nu níbẹ̀ o. Ṣé wípé bẹ́gbẹ́ mi bá ń sọ̀rọ̀ kí n lè lẹ́nu níbẹ̀. Ẹ ò lè fọ́mọ ẹ lówó ìwé nítorí kò ní gbà o. Ó ń ṣojúṣe lásìkò ìyẹn fún màmá mi pẹ̀lú gbogbo àwọn ọmọ rẹ̀ tó bí ó ṣe bàbá mi. Àwọn bàbá kan sátì ẹ̀wà tán orí tọmọ́ro. Àwọn tí mò ń sọ kò kí n ṣe pé kò ní o. Ó ní ṣùgbọ́n kò ní ṣe àfi ká lu aṣọ ìgbà tí wọ́n kì í yà sọ́mọ. Ó jẹ́ kírú ẹbí mi ó màmá ṣe Ọlọ́run fúnrú bàbá tó fún mi. Responsible father, capable father, irreplaceable father ni bàbá tó bí mi lọ́mọ.
Bàbá rere bàbá mi,
Bàbá dáadáa ni, ó yàtọ̀ sí gbogbo bàbá aláyé. Irú bàbá wo ló bí ẹ wá sọ?
Bá ti wá délẹ̀ kó má máa jó wọn lẹ́nu.
Àbíkẹ́ Àìṣàtú, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá ń tẹ́wọ́ àdúrà o. Tí sọmọ bá ti wá délẹ̀ kó má máa jóyin lẹ́nu.
Ìyá rere nìyá mi, Ọlọ́run má kánjú payá mi. Nítorí bó jíṣẹ́ jìyà torí kémi lè jẹ́ nìyàn. Bójọ́ mọ́ bá ti wá délẹ̀ kó má máa jó wọn lẹ́nu.
Irú bàbá wo wá ní ẹ̀yin fẹ́ jẹ́ ẹ wá sọ, ẹ̀yin mò ń bá wí. Irú bàbá wo wá ní ẹ̀yin fẹ́ jẹ́ ẹ wá sọ, bàbá tí ó wúlò fàyàbẹ̀lẹ̀ pé á wúlò fọ́mọ. Bàbá tí ò kí ẹ pé kí láwọn ọmọ rẹ̀ á jẹ, dádì tí ò ríro pé kí láwọn ọmọ rẹ̀ á wọ, kò kí ń yá sí fàmílì débi tí ó mọ̀ wá ronú kí ni wọ́n fẹ́ dà lọ́la, kò kí ń sanwó ilé ìwé dèpò pé ó mọ̀ bọ́n lọ. Ẹ wo shameless father, bàbá tí ò lójú tí kò kí ń bí gíta fọmọ. Bí n fẹ́ táyé wà láwùrà o, bí n fẹ́ táyé wà láwùrà, bó bá kúrú ẹ̀ ní fàdà má jẹ́ kó bí mi lọ́mọ.
Bàbá rere bàbá
Ó ṣeun bàbá mi, ọ̀dọ̀ rẹ mo tún fẹ́ yà sí. Ó ṣe ọ̀là ìyá o.
Bójọ́ mọ́ bá ti wá délẹ̀ kó má máa jó wọn lẹ́nu.
Thank you.
Alájà Rámọ́tàláyé, Bísọ́lá Godimọ̀dà, Àjọkẹ́ ìyá níwúrà, Ọlọ́run má kánjú pa ẹ́, kó má kánjú pa ya ẹ́. Àìṣà mo kí Ọ̀túnba, Láńrè Ṣòfòlúwẹ̀, aláṣẹ Stephanie Capot, Lẹ̀mẹ̀ lábẹ́ òkúta, ẹnjìnìà Láolú, Ọláolú Ọ̀làlẹ̀, máníjà Indices Hotel, ìyẹn ló ní kólóbó, lẹ́gbàá lábẹ́ òkúta, Rébù Abíbùláyé, Ìdòwú Balógun, aláṣẹ Adbil Global Resources, Àti Ibrahim Dende, aláṣẹ IBD Hotel, ọ̀yí tí òyí ni, kọ́lọ́hún máa paná ẹ̀ṣọ́ ẹ̀. Ayédáadé Musiliu, ọmọ Akínsànyà Àyìndé, ààrẹ national gbogbo ìlú Èkó lápapọ̀, ẹlẹ́yinjú àánú, Ọlọ́run má kọjú payá ẹ̀, kó má fojú sunkún ẹ̀. Ajíbọ́lá Pàṣùmà, ọ̀gá ńlá Fújì, ọmọ ìyàwó ànábì, Ọlọ́run má kọjú payá ẹ̀, kó má fojú sunkún ẹ̀. Àfíìsìkò Sàlámì, aláṣẹ Lead Music, owó bàbá Khalidi, Ọlọ́run má kọjú payá ẹ̀, kó má fi ẹ̀ pa wọ́n lẹ́kún. Mo kí Speaker Ogun State, Right Honourable Ọlákúnlé Táíwò, Táíwò Olúọmọ, Ọlọ́run dákun máa yẹ̀yẹ́ gbé ìyókù fèyí ṣetán perfect King Ajaleka Bísíláyé bàbá mi. Mo kí Ọlátúnjí love brother nífọ̀, Alájí Ṣàyídé o, Ọlásùnkànmí ẹ ṣeun, owó bàbá Jamali, Alájà Aminatu òde òbí rere, Alájí Ibrahim Malam Bauche, Alájà Rọ̀ṣídàtú òyìnbó Aṣọ ọ̀dọ́mọdé olówó ọlọ́run mọ́kànjú payá ẹ̀ kó má fi ẹ̀ pa wọ́n lẹ́kún. Alájà Rọ̀ṣídàtú èjì rẹ̀ màmá Fatia Sulaimọ́nà ògbóye o Túnjí gbàràdá ẹ ṣeun. Àyànyẹmí Ismaila o mo kí AB Studio aláṣẹ iléeṣẹ́ AB Studio Worldwide Àbíkẹ́ Àìṣàtú òbí tó jíṣẹ́ jìyà torí kémi lè jẹ́ nìyàn tí sọmọ bá ti wá délẹ̀ kó má máa jó wọn lẹ́nu.
Bàbá rere bàbá mi, kọ́lọ́hún má kọjú bàbá mi, nítorí pé òjíṣẹ́ jìyà, torí kémi lè jẹ́ nìyàn, bójú ọmọ bá ti wá délẹ̀ kó má máa jó wọn lẹ́nu.
Ọmọ ńlá mo kí bàbá mi àlíyájì bíbí ire àjàpẹ́ bàbá rere bàbá Rọ̀ṣídàtú bàbá Abdulrọ̀ṣídì ibi gíga lẹ́yìn ó máa rè bàbá sami ẹ̀kọ́ṣẹ́ Alájì Abdulkabiru ikú mẹ́jà bàbá mi ìbànújẹ́ kò ní kàn yín Alájì Yusufu ẹ̀mí Ọlátúnjí ọmọ òwò dùn ún ní Ìjẹ̀bú nílé rẹ̀ aláṣẹ Fabas Petroleum ibi gíga lẹ́yìn ó máa rè bó bá wọn láì inú kan Alájì Táyé Lolú Àbẹ̀fẹ́ Àdémi Azane Naji ọkọ Yétúndé bèbí mi aláṣẹ Naji Petroleum Alájì Lukumọ́nu aláṣẹ Lucas Petroleum Ají Abdul Hakimu Ọláwálé bàbá mi aláṣẹ Total Comfort Nigeria Limited mo kí bàbá mi tọ́ha ọkọ̀ alájà báàlì kìsù oyin lọmọ màmá mi ìlú Èkó ni wọ́n wà wàràfánà wùfẹ́yìn mọ̀ọ́kánná àlíyà alájà àlìmọ́tù adélọ́dún màmá mi ìyáńkéwù màmá rere káláṣẹ́bù má ti má relẹ̀ alájí Muhammadu kọ́ símù fọlọ́hún sọ ìjọba jálàbí mi àlìkọ́sí mi lọrin owó bàbá ìbejì owó bàbá ìbejì méjì ìbànújẹ́ òní kọ̀yìn ẹ̀ṣá mi o ìbànújẹ́ òní kọ̀yìn àní mo kí bàbá mi Sheikh Ibrahim àrẹ̀mú bàbá tolúwa làṣẹ bàbá Fátímọ́ta àdúrà tí kò ní gba Ọlọ́run ò ní jẹ́ ẹ ṣe ẹ̀ṣá mi o oògùn tí ò ní ṣẹ́ wọn ò ní gbé dọ́dọ̀ yín bàbá bìṣọmọ bá ti wá o bó bá délẹ̀ tán o bìṣọmọ bá ti wá délẹ̀ kó má máa jóyìn lẹ́nu.
Bàbá rere bàbá má fojú pa bàbá
Bàbá rere ẹ ṣeun bàbá tolúwa làṣẹ àrẹ̀mú àgbà bàbá mi bundle of talent ò ṣe àrẹ̀mú mi ni mo fi sọ pé ìyá ní wúrà iye bíye tí a kò lè fowó ra o the golden mother Ajaramọ́tàlá ìyá Bísọ́lá àtùpà ní alámọ̀ṣe jẹ́ òkú.
Ìyá ni wúrà iye iye tí a kò lè fowó rà o. The golden mother Ajaramọ́tàlá ìyá Bísọ́lá àtùpà ní alámọ̀ṣe jẹ́ òkú.
Àgbogbo ohun tọ́mọ bá dà láàyè ẹ lọ bèrè lọ́wọ́ ìyá rẹ̀ wípé kí ló ṣe fọ́kọ ẹ̀ ní kọ̀kọ̀ àti kí ló ṣe fọ́kọ ẹ̀ ní gbangba. Gbogbo ohun tí a ó ní gàrí ṣe fọ́kọ ẹ̀ ní kọ̀kọ̀ àti gbangba máa ló ti hàn lára àwọn ọmọ ṣẹ́ rí.
Ìyá ni wúrà iye iye tí a kò lè fowó rà o.
Iyebíye Láéláé.
The golden mother Ajaramọ́tàlá ìyá Bísọ́lá àtùpà ní alámọ̀ṣe jẹ́ òkú.
Màmá ló ń wọ́pọ̀ sílẹ̀ dọ́mọ dọ́mọ ẹ̀ kó lè bá rẹ́ràn pa bí ìyá bá ṣe farada lára ọkọ ẹ̀ á sì kẹsàn ẹ̀ lára àwọn ọmọ ẹ̀wẹ̀sán àforítì màmá wá ìyá onígàrí ní Nàìjà ìfaradà tó ṣe nílé ọkọ ìtẹ́lọ́rùn àtàforítì tó ṣe ló wá di kẹ́dọ̀là lára àwọn ọmọ rẹ̀ lọ́jọ́ èmi ò ẹ̀wà Bísọ́lá.
Ìyá ni wúrà iye Iye tí a kò lè fowó rà o.
Ìyá ni wúrà o. Golden mother màmá mi o.
The golden mother Ajaramọ́tàlá Àtùpà ní alámọ̀ṣe jẹ́ òkú.
Sàlá ìyá Bísọ́lá o. Mo fi ní ìṣọ́ ọlọ́run tó nípọn jẹ́ wúrin ààbò ọlọ́run tó wíwo ojú security bá ń fi sọ ẹ sọ́kọ pẹ̀lú ọmọ pẹ̀lú gbogbo dúkìá ẹ̀ tó mí àtẹ̀yí tí ó mi ṣáàmì ẹ̀ kó ṣe àmì.
Ìyá ni wúrà iye Iye tí a kò lè fowó rà o.
Ṣàmì àdúrà mi. Ṣàmì o.
The golden mother Ajaramọ́tàlá ìyá Bísọ́lá àtùpà ní alámọ̀ṣe jẹ́ òkú.
Lẹ́kún.
Bàbá mi rí mi, inú ẹ̀ ń dùn.
Máa fọmọ mi pa mí lẹ́kún.
Jẹ́ rọ́mọ mi kí inú mi ó dùn.
Máa fọmọ mi pa mí lẹ́kún.
Wọ́n lọ bíbí àná bí mu wọn mọ́.
Máa fọmọ mi pa mí lẹ́kún.
Ọlọ́run dákun fọmọ mi dùn mí nù.
Dákun fọmọ mi dùn mí nù.
Dákun fọmọ mi dùn mí nínú.
Dákun fọmọ mi dùn mí nù.
Ìyá mi ń rí mi, inú ẹ̀ ń dùn.
Dákun fọmọ mi dùn mí
Bẹ́ẹ̀ ni bàbá mi ń rí mi, inú ẹ̀ ń dùn.
Dákun fọmọ mi dùn mí nù.
Yárùbá náà lọ́hùn tààlà. Wàhálà mi pọ̀jù nítorí ọmọ. Lílọ bíbọ̀ mi nítorí ọmọ ni. Gbogbo ọmọ tó fún mi ọlọ́lá. Má ṣe wọ́n ní irinṣẹ́ ìbànújẹ́. Má ṣe wọ́n lọ́fìn ní ìṣẹ̀sìn ọmọ. Má ṣe wọ́n lọ́mọ àrùn lẹ̀ lóko. Má ṣe wọ́n lọ́mọ darandaran. Má ṣe wọ́n lẹ́ni àrísá. Má fọmọ mi pa mí lẹ́kún.
Máa fọmọ mi pa mí lẹ́kún.
Ọlọ́run má fọmọ mi pa mí lẹ́kún.
Máa fọmọ mi pa mí lẹ́kún.
Àrídùnnú ni mí fáwọn òbí mi, má jẹ́ ń ráwọn ọmọ mi bànújẹ́, jẹ́ ń rówó tọ́wọ́n débi tí mo fẹ́, fi mí lọ́kàn balẹ̀ lórí wọn, làwọn lọ́wọ́ gbogbo aṣẹ́ ní lórí, káyé má lò gba wọn mọ́ tiwọn, má fi wọ́n dààmú mi Ọlọ́run, kó sì má fi mi dààmú wọn. Dákun fọmọ mi dùn mí nù.
Dákun fọmọ mi dùn mí nù.
Ọlọ́run dákun fọmọ mi dùn mí nù.
Dákun fọmọ mi dùn mí
Torí pé ìyá mi ń rí mi, inú ẹ̀ ń dùn.
Dákun fọmọ mi dùn mí
Bẹ́ẹ̀ ni bàbá mi.